Àgbà kì í sanwó oúnjẹ tán kó tún nìkan fóun ní fùfú. Bí ènìyàn bá ti pẹ́ nídìí àtúnṣe jù, ìwọ ló ń ṣe mí ní kángun irú wọn. Òtítọ́ ni bóyá aṣoore fúnra wa ká lè gbégbá orókè ká délẹ̀ kan ìlérí. Oore tí ò láǹfààní tá a bá kọ̀ tá a ṣerú wọn mẹbí kò léèwọ̀. Ọmọ Yorùbá ń lò ní ká ṣoore fún wọn, kómi ó sì padà wá tẹ̀yìn wọ ẹnu ìgbín. Ilé jíjó ní múni regbó ẹkẹ́, àrọ̀ ọ̀rọ̀dá òjò a máa múni wọgbó ẹ̀kàn, àwa àlọ́ àìsàn sóun ní múni dọ̀rẹ́ aláwo. Ọmọ ejò ò ṣeé ṣe lóore tó bá dàgbà, àforójọ̀yà rẹ̀ a máa buni jẹ. Oró ejò burú, a máa pànìyàn kú dànù. Ọ̀tọ̀ mẹ́bọ́ òní wòye mi Àjànàkú sóhun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́. Gédéǹgbé ni mo yàtọ̀ nínú akéwì tí ń sọ̀rẹ́ńdà nítorí owó, nítorí àtẹnujẹ. Èmi ò ní í ṣẹ́ ọmọ aládé, mo yàtọ̀ sí Júdásì tí sọ méjì lọ́rọ̀. Èmi ò rángúnṣẹ́ kọ́mọ aládé ó bọ́ nínú ogun sóhun lóhun tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Àti Buhari àti Bọ́lá Ahmed, mẹ́bàá wọn wọ̀nyí ní foundation ìyà tí ń jẹ wá lọ́wọ́. Ẹ̀tù àti àyà kò sọ́mọ gidi kan nínú ìbọn. Òtítọ́ o, ènìyàn lè mẹ́ranko kúrò ní gbómúsọ sáàrin ìlú, ṣùgbọ́n kan tí ń bẹ nínú ẹ̀ tó dá mi lójú ni pé níyàn ò lè múwà igbó kúrò nínú ẹranko. Mo fọlọ́run búra wà láìtàláì. Kí lohun tó dé tó ṣe pé ọmọ orílẹ̀-èdè yìí nìkan ní mọ̀ ọ́n wá bàbá? Wọ́n sọ lórí àtẹlẹ̀múdébí léńdé ṣẹjọ́ wọn wá ni sóhun tó yẹ á jẹ lérè torí ipá àdìbò fẹ́gbẹ́ wọn sì rèé. Àṣepẹ́ranko igbó ni wá tá a bá dákẹ́ bí olúdù tá a sọ̀rọ̀. Kí lohun tó dé tó ṣe pé ojoojúmọ́ ayé ogun ìnira ìnira lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ń bá dé? Kí lohun tó dé táwọn adarí àwa Yorùbá sì yá látẹnujẹ? Ohun tí wọ́n fẹ́ ni wọ́n ń ṣe fún wa. Ẹ̀yin nìkan lẹ́pọ̀ lè kó wá jà, ẹ̀yin lẹ tún ń polóko kó wá dọdẹ. Ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ wá gbàgbé ohun tí ń jẹ́ àdéhùn.
Mo tiẹ̀ wá rò rò rò, kí lóhun tó wá lè fà á tíjọba Buhari ń ṣèyí fáwọn ọmọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí? Àbí torí àwòrán ẹ̀ lóríṣiríṣi táwọn ọmọ Nàìjíríà ń yà ni? Ìgbà kan wọ́n lè sọ di bíríkìlà, wọ́n sì lè sọ di kápẹ́ńtà. Èyí ò yé mi o, kí lóhun tó wá ń ṣẹlẹ̀ tó.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àwọn olówó igbó dúró wámúwámú sórí ikú sì ń ṣe à. Ojú kan wọn dúró sí làwọn bank manager tí ló ń ru owó kò wọ́n. Àti wá gba ₦1,000 fọ́mọ mẹ̀kúnnù ó dì nira. Ẹ̀gbọ́n náà, kí ló ń tá a ṣe fún wọn? Kí ló ń tó dé tó ṣe pé ohun gbogbo tó bá lè mú ìdẹ̀rùn bọ́mọ mẹ̀kúnnù lẹ́yìn máa ń fi pa àwọn èèyàn wọ̀nyí lẹ́kún? Gbogbo ohun tẹ́ ẹ rí tí ń ṣoore fún wọn lẹ́yìn tọwọ́ wọn gbà lágbàdànù. Ogun hùrùhẹrẹ block sim tẹ́ẹ̀gùn lé lọ́dún tó kọjá ò tí ì lọlẹ̀ títí dàkókò tá a wà yìí. Ọ̀rọ̀ ẹkún òun ò ṣe òkúrò lọ́rọ̀ epo wa. Inú ooru lọmọ aládé tí ń fẹlá. Owó iná dọ̀wọ́n gógó àti fi kẹrosíìnì ṣẹ̀wá alágbàdo kò sí mọ́. Gbogbo igi tí ń bẹ lóko láti fi dáná tán o, ọmọ Nàìjà ń jẹ̀yà.
Ọ̀pọ̀ ló ń bú Emefiele. Òtítọ́ ni pé ní ẹ̀kọ́ ẹni ègbé ni, torí pé tá a bá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ á lè fi tọmọ jẹ. Bàbá Buhari ń fi ètò 1984 wọ́n fi ń ṣe solution tó ń kojú àwọn ọmọ Nàìjíríà lọ́dún 2023. Ṣé ẹ rí i pé kò jọra wọn? Àfi kọ́lọ́run ó ràn wá lọ́wọ́. Ibi tá a kó sí yìí, inú agbami ni, kí Ọlọ́run kí ó fi àánú yọ wá.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Buhari ń pàṣẹ, Emefiele ń pàṣẹ, gómìnà ń pàṣẹ, elépo ń pàṣẹ, àṣẹ ilé ẹjọ́ gíga ò múlẹ̀ mọ́. Àtàláṣẹ àtẹlẹsẹ̀, ohun tó dá mi lójú tolúwa ní ó ṣẹ. Bẹ́nìyàn fàṣẹ kúnṣẹ̀, ìrí lè má ṣe, ohun tó dá mi lójú ni mẹbí kóṣẹkóṣẹ ń tì lákọ̀ṣẹ. Àṣẹ Olúwa kò ní ṣàìṣẹ lórí àwọn ọmọ Nàìjà. Bó pẹ́ ó yá, gbogbo wa la ó padà wá yọ̀ ṣẹ̀ṣẹ̀. Tó bá ṣe ń pa síwájú Bọ́lá Tinubu ni wàhálà olókan ò ní.
Sí, ṣùgbọ́n ká tó bàjá ò jẹ́ ní pápá rẹ̀ gùn ju tán lọ. Ẹgbẹ́ wọn ti balẹ̀ jẹ́, wọ́n sì ti fọ́gbá yánga. Buhari ti fìlú lògbòlògbò, wọ́n ti géka olóore jẹ, wọ́n ti fárun iwájú pọ̀ mọ́ ti pàkọ́, wọ́n ń jayé alábátá, wọ́n fi gbogbo ìlú lògbòlògbò. Ẹ wá dúró ohun tó ti bàjẹ́ lásìkò owó ọ̀wọ́n gógó. Bẹ́ẹ̀ délùú Èkó, ogun àìsówó ti kó wọn lọ. Bẹ́ẹ̀ délùú Iléṣà, ogun àìrówó náà ti láwọn èèyàn sá. Bẹ́ẹ̀ déjìgbò, ohun gbogbo ló polúkúrúmuṣu. Bẹ́ẹ̀ délùú Àkúrẹ́, ń ṣe ni tọkọtaya ń jà, wọn ò rẹ́ mọ́. Bẹ́ẹ̀ délùú Ifẹ̀, ìfẹ́ olókan ò sí mọ́, ń ṣe lolúkálukú wọn lejú koko. Bẹ́ẹ̀ délùú Ìbàdàn, ń ṣe nu gbogbo ìlú dá páropáro, ẹyẹ òfò lókè mọ́. Ibo lẹ ti fẹ́ rẹ̀yẹ àdán? Ìlú Ọ̀yọ́ ńkọ́? Ọjọ́ wo ni wọ́n ti jọbẹ̀ Ọ̀yọ́ gbẹ̀yìn? Ẹni ẹ̀rí ẹ dákun ẹbí. Ẹ̀yin tògbómọ̀ṣọ́, wọn ò rówó rèlú ọbẹ̀ débi tọ́bẹ̀ wọn ó sọ. Àwọn tí Ṣakí ò rẹ́ran Ṣàkì jẹ, àsán ni wọ́n ń jèlùbọ́. Bẹ́ẹ̀ délùú Ìkirè, ẹ ò lè rí dòdò rà lójú pópó. Bẹ́ẹ̀ délùú Òṣogbo, wọn ò gbọ́ra wọn yé mọ́, ń ṣe lolúkálukú dájá tí wọ́n ń gbó mọ́ra wọn. Wàhálà ti bẹ́ sílẹ̀, ìlú ò fararọ fọ́mọ Yorùbá mọ́. Sóyè á tún wá rẹ́ni tí ó máa pariwo páwọn nìbò ọ̀tẹ̀ yìí kàn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ogun ìyàn lòun tó fọgbọ́n bẹ́ sílẹ̀ yìí o. Ẹ̀yin pásítọ̀ tójú ẹ̀mí yín ò rí nǹkan kan, ẹ̀sìn yín ti dé wẹ́rẹ́, ojú gbogbo ti wá rí. Lẹ́yìn tó ṣe pógun prediction lẹ́mọ̀, ẹ wá wáyé yín lóde. Bóun gbogbo ti ṣe le tó, ká má lè rẹ́nìkan tó lè sàsọtẹ́lẹ̀. Ẹ̀yin èké lásán bá ń sá. Ọ̀pọ̀ nínú yín ló sì ti dẹ̀yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Aṣíwájú Bọ́lá Tinubu la gbọ́ o pé ẹ tún ti ń gbé pọ̀n sẹ́yìn. Ẹ gbọ́ ná, orílẹ̀-èdè wo ló lè rí adúrú ogunlọ́gbọ̀n èrò tí ń bẹ lẹ́yìn àwọn olóṣèlú lásìkò kàmpéènì tí wọ́n sì lè gbàgbọ́ pé ìyà kan ń jẹ wá? Pẹ̀lú bóun gbogbo ti ṣe dà yìí, sóyè á lè rẹ́nìkan tí ó ṣe tẹgbẹ́ wọn? Ó jọ pé wọ́n ti ṣe ti yín mọ́sẹ̀ ẹ̀yìn gọ̀ǹgọ̀ṣù, wọ́n ti ba ayé yín jẹ́, ayé yín ò wúlò. Kò sí bẹ́ẹ̀ ti ṣe lè pọ́nrọ́ léwé tó. Gbogbo tẹ́ ẹ gbé pamọ́ jù sí kọ̀rọ̀ yàrá, àṣírí wọn ó padà tú fáyé gbọ́. Ọlọ́run ó pa yín lẹ́kún èdè àìyedè, ọba mímọ́ ó fi ta yín lọ́rẹ. Ebi ti fẹ́ pa ẹni gbogbo kú, ẹ wo gbogbo ìlú bó sì ṣe kan gógó. Ojoojúmọ́ ayé lohun gbogbo ń le fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tó tó gbá sóun ní í ṣe baálẹ̀ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní í ṣe baálẹ̀ odò. Ṣèyí ìkìkan ń bẹ ní Kírun Àgùnbẹ́ tọ́lọ́run ń gbọ́wọ́ rẹ̀ dákẹ́lú tí ń dákẹ́lú kẹ̀kẹ́ fọ́mọ adarí oorun. Ṣèyí Ìkì Ọlá Mímọ̀ Spiritual and Prayer Center, níbi oníbìnú jẹ́ ẹ̀dá dé táyé rẹ̀ sì nítumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀nìkan fọmọ rẹ̀ wọ́mọ yóò kàn lu tiẹ̀ pa ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń fowó yín rọ̀ wọ́n gógó, òtítọ́ ọ̀nà àbáyọ sísòro ẹ̀dá ní Ṣèyí Ìkì Ọlá Mímọ̀ tá a mú tọ̀yìn wá. Àtàkèrè iyọ̀ dùn. Gbogbo ẹni tó ti dọ́dọ̀ wọn ní sọ rere nípa wọn. Gani àfẹ́jì ìròyìn ò táfojúbà. Ìwọ náà tọ̀ wọ́n lọ kánkán kọ́rọ̀ rẹ̀ ó dayọ̀. Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀. Gbogbo àìsàn káìsàn èyí ó wù tọ́mọ ẹ̀dá ní. Ọlọ́run Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀ kájú ẹ̀. Ó sì ní rí bákan náà mọ́. Ẹ̀yin àgàn ẹ tara ṣàṣà lọ́kùnrin lóbìnrin. Ẹ kàn sí Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀ kí ìwọ náà ó rọ́mọ pè ránṣẹ́. Gbogbo ẹni tó ní fibroid, oyún ìju, ọ̀sẹ̀ 2 péré ni ó lò lọ́dọ̀ Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀ tí ó fi pòórá. Gbógun ẹni bá dáni lójú, àáfi gbárí ni. Gbogbo ẹni tí ò rọ́wọ́ yọ láwùjọ, ẹ tètè kàn sí Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀ kí ìwọ náà ó dènìyàn láwùjọ. Ìlú Ìkìrun Kwari lọ́ba àgùn ni wọ́n ti ń dẹ́ni gbogbo lóhùn. Tẹ́ ẹ bá ti fẹ́ rí wọn, ẹ tún lè kàn sí iléeṣẹ́ wọn tí ń bẹ lóṣogbo Òròkì lọ́gangan Ìbòkun Road, ẹ̀gbẹ́ ilé Àdùnní Olóòṣà, níbẹ̀ ni wọ́n fè kalẹ̀ sí. Tẹ́ ẹ bá sì fẹ́ pè wọ́n lórí nọ́mbàs wọ̀nyí, ẹ gbá wọn láago 08064524969 tàbí 08163004006. Àáfàá Ṣèyí Ìkẹ́ Ọlá Mímọ̀, ọba mímọ́ ń gbọ́wọ́ wọn dá bẹ̀bẹ̀ fọ́mọ adarí oorun. Mo ti sọ nínú orin tó rí kọjá, Pray for Nigeria. Mo ní owó tẹ́ ẹ bá ní, kẹ́ ẹ lọ fi wá nǹkan rà sílé. Ó ṣeé ṣe látọjọ́ Monday, ọjọ́ Ajé, kí báǹkì kankan ó má ṣiṣẹ́.
Ṣé ohun tá a mú mi rí ó kọjá sísọ. Ohun tí wọ́n rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni pé gbogbo owó yìí ti wọlé sínú àkóló wọn. Àfìgbà tí wọ́n rí i páwọn èèyàn ń tú jáde ní kẹ̀tíkẹ̀tí pẹ̀lú ogunlọ́gọ̀ millions of naira tó lé nírinwó. Wọ́n ṣèpàdé, wọ́n ṣèjíròrò, wọ́n ro ohun tí wọ́n tún lè fi gbowó yín lọ́wọ́ yín. Ojú wa ni ó ṣe. Tẹ́ ẹ̀ bá tètè gbọ́n, tẹ́ ẹ̀ sì yára yín lọ́pọlọ, ṣé ká má parọ́, gbogbo wa pátá lè bí ó jọ hàn léèmọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ohun tí mo wí ò ní pẹ́ dé mọ́. Ẹ jẹ́ lọ fowó tẹ́ ẹ nírò oúnjẹ sílé. Ohun tóluwa wí ní tẹnu jáde síta. Ìyá ó jọmọ ẹlòmíì débi pé àrígbẹ́ mọ̀jẹ̀sí. Wọn awọ mọ́ra wọn fi mú gàrí ní yàmùyàmù. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n fi wá ṣèrànwọ́, tí wọ́n fi wá ṣẹ̀rìnrín. Bẹ́ẹ̀ dórílẹ̀-èdè Libya lásìkò yìí, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń yalé mú, tí wọ́n ń lé wọn síta bí ẹran. Ọ̀rọ̀ wa ti wá di ilé ògbà ọ̀nà ògbà. Ẹ gbọ́, kí la ṣe fúnjọba wọn lórílẹ̀-èdè Nàìjíríà?
Ṣé bí gbogbo òṣì tá à ń ṣe nílẹ̀ Yorùbá bí ẹran aṣẹ́wó kò dọ́dọ̀ àwọn Haúsá, kò dọ́dọ̀ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ dé Kaduna, bẹ́ẹ̀ dé Kẹ́bí, bẹ́ẹ̀ dé Sàǹfàrà, gbogbo owó àtijọ́ yẹn wọ́n ná láàrin ara wọn tíjà ò dẹ̀ sí. Ọmọ Yorùbá nìkan ló ṣẹ̀ wọ́n tí wọ́n gbógun tì, tí wọ́n ń ṣe wá bó ṣe wù wọ́n. Tọ́ àwa ni ká ṣe kíni, àwa ni kí a fúnra wa lọ́pọlọ.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí Instagram, YouTube, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tó oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mẹ́bàgbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà. Bàbá ẹ jọba.